Tèmi, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo tẹ́ bá ti ń gbọ́ mi. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé orúkọ tèmi ò yípadà, Ìrèmídé Aláríyá Dórèmídé. Ẹ̀yin tèmi, èwo ni mo tún mú wá sórí ìkànnì yín lónìí? Agbófinró apá karùn-ún. Òun ni mo mú wá sí etí ìgbọ́ yín lónìí. Ẹ̀yin tèmi, ẹ miss mi àbí ẹ miss mi? Ẹ ní bínú ni pé mo lọ àti jẹ àbí àti jẹ àti mu náà ni mo bá lọ. Torí ẹ̀yin tèmi náà ni, like, mo lọ ṣe research dáadáa fún ẹ̀yin tèmi láti gbé yín débẹ̀, láti fún yín ní latest latest, láti jẹ́ kí ẹ mọ nǹkan tó tún ń lọ. Ṣé ẹ get, ẹ̀yin tèmi? Èwo mo tún wá gbé wá fún yín lónìí? Agbófinró apá karùn-ún. Ẹ̀yin tèmi, ẹ tara ṣàṣà báyìí kẹ́ lọ wò ó. Ẹ bẹ́ẹ̀ lẹ máa ti wá rí Agbófinró wò. Ẹ ti mọ bí tẹ́ ẹ ti ń wò ó tẹ́lẹ̀ láti apá kìíní tó fi wá dórí apá karùn-ún. Orí Ayọ̀ Ọláìyá Craft, ibẹ̀ lẹ máa ti wò, ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún, ibẹ̀ lẹ máa ti rí wò ní in full. Ẹ̀yin tèmi, ilé tí ṣe kí ni? Ó gbẹ bẹ́ẹ̀, ó tún bẹ́ẹ̀. Abẹ́rẹ́ rí bọ̀dá wa Ayọ̀ Ọláìyá, ẹ rí pé wọ́n ń gbé wa débẹ̀ gan ni. Ẹ̀yin tèmi, ẹ̀yin náà ẹ má gbẹ̀yìn, ẹ má jẹ́ ó sọ fún yín o. Ìwọ náà tara ṣàṣà kó lọ wo Ayọ̀, kó lọ wo Agbófinró apá karùn-ún lórí Ayọ̀ Ọláìyá Craft. Ibẹ̀ lọ́ ti ń ṣe àfihàn ẹ̀, ibẹ̀ lọ́ ti ń ṣe ní kíkún. Ẹ̀yin tèmi, ṣé agbófinró wá ní apá kẹfà bí òní? Ẹ̀yin tèmi, ẹ máa bá yín ṣe, ẹ̀yin máa bá mi ká lọ. Ẹ̀yin lẹ máa fi mọ̀ bí ó ní apá kẹfà bí ó ní. Èmi àti sí ní abala ìrántí tó bá ti ń ṣe àfihàn ẹ̀ bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí mo ti tẹ apá karùn-ún fún yín tí mo ṣe wí pé apá karùn-ún ti jáde. Bẹ́ẹ̀ náà ni màá ṣe tẹ apá kẹfà sí yín. Ẹ̀yin tèmi, ibi tẹ́ tí wàá mú wọn tẹ́ ti fi lẹ́tà kò ní tán bí apó yóò ní gbé láṣẹ Èdùmàrè. Ojú tẹ fún òun ní fọ́, ìtẹ́ fún wa náà kò ní di láṣẹ Èdùmàrè. Èmi ni tí yín tòótọ́, Ìrèmídé Aláríyá. Ẹ̀yin tèmi, àbùdí ní tolóko, àbùdí ní tọlọ́sà. Ọlọ́run á máa bùkún everybody yín lágbára Ọlọ́run, lágbára Elédùmarè. Ẹ̀yin tèmi, clock it so guys, ó dàbọ̀, ire o.